Jòhánù orí 18. Nígbà tí Jésù sì ti sọ nǹkan wọ̀nyí tán, ó jáde pẹ̀lú àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ lọ sókè odò Kidroni, níbi tí àgbàlá kan wà nínú èyí tí ó wọ òun àti àwọn ọmọ ẹ̀yìn rẹ̀. Júdásì ẹni tí ó fi hàn sì mọ ibẹ̀ pẹ̀lú, nítorí nígbà púpọ̀ ni Jésù máa ń lọ síbẹ̀ pẹ̀lú àwọn ọmọ ẹ̀yìn rẹ̀. Nígbà náà ni Júdásì, lẹ́yìn tí ó ti gba ẹgbẹ́ ọmọ ogun àti àwọn oníṣẹ́ láti ọ̀dọ̀ àwọn olórí àlùfáà àti àwọn Farisí, wá síbẹ̀ tí àwọn ti fìtílà àti ògùṣọ̀ àti ohun ìjà. Nítorí náà, bí Jésù ti mọ ohun gbogbo tí ń bọ̀ wá bá òun, ó jáde lọ, ó sì wí fún wọn pé, Ta li ẹ̀ ń wá? Wọ́n sì dá a lóhùn wí pé, Jésù ti Násárẹ́tì. Jésù sì wí fún wọn pé, Èmi nìyí. Àti Júdásì pẹ̀lú, ẹni tí ó fi hàn dúró pẹ̀lú wọn. Nítorí náà, bí ó ti wí fún wọn pé, Èmi nìyí, wọ́n bì sẹ́yìn, wọ́n sì ṣubú lulẹ̀. Nítorí náà ó tún bi wọ́n léèrè wí pé, Ta li ẹ̀ ń wá? Wọ́n sì wí pé, Jésù ti Násárẹ́tì. Jésù dáhùn pé, Mo ti wí fún yín pé èmi nìyí. Ǹjẹ́ bí èmi li ẹ bá ń wá, ẹ jẹ́ kí àwọn wọ̀nyí máa lọ, kí ọ̀rọ̀ nì kí ó lè ṣẹ, èyí tí ó wí pé, àwọn tí ìwọ fi fún mi, èmi kò sọ ọ̀kan nù nínú wọn. Nígbà náà ni Símónì Pétérù ẹni tí ó ní idà, ó fà á yọ, ó sì ṣá ọmọ ọ̀dọ̀ olórí àlùfáà, ó sì ké etí ọ̀tún rẹ̀ sọnù. Orúkọ ìránṣẹ́ náà a máa jẹ́ Malku. Nítorí náà Jésù wí fún Pétérù pé, Tẹ idà rẹ bọ inú àkọ̀ rẹ̀. Ago tí Baba ti fi fún mi, èmi ó ṣe aláìmú bí? Nígbà náà li ẹgbẹ́ ọmọ ogun àti olórí ẹ̀ṣọ́ àti àwọn oníṣẹ́ àwọn Júù mú Jésù, wọ́n sì dè é. Wọ́n kọ́ fà á lọ sọ́dọ̀ Anna, nítorí òun ní í ṣe àna Káífà, ẹni tí í ṣe olórí àlùfáà lé ọdún náà. Káífà sá ní í ṣe ẹni tí ó ti bá àwọn Júù gbìmọ̀ pé ó ṣàǹfààní kí ènìyàn kan kú fún àwọn ènìyàn. Símónì Pétérù sì ń tọ Jésù lẹ́yìn, àti ọmọ ẹ̀yìn mìíràn kan. Ọmọ ẹ̀yìn náà jẹ́ ẹni mímọ̀ fún olórí àlùfáà, ó sì bá Jésù wọ ààfin olórí àlùfáà lọ. Ṣùgbọ́n Pétérù dúró lé ẹnu ọ̀nà lóde. Nígbà náà li ọmọ ẹ̀yìn mìíràn nì, tí í ṣe ẹni mímọ̀ fún olórí àlùfáà, ó jáde lọ, ó sì bá olùṣọ́nà náà sọ ọ́, ó sì mú Pétérù wọlé. Nígbà náà li ọmọbìnrin náà tí ń ṣọ́ ẹnu ọ̀nà wí fún Pétérù pé, Ìwọ pẹ̀lú ha ṣe ọ̀kan nínú àwọn ọmọ ẹ̀yìn ọkùnrin yìí bí? Ó wí pé, Èmi kọ́. Àwọn ọmọ ọ̀dọ̀ àti àwọn oníṣẹ́ sì dúró níbẹ̀, àwọn ẹni tí ó ti dáná ẹ̀yìn, nítorí òtútù mú, wọ́n sì ń yáná. Pétérù sì dúró pẹ̀lú wọn, ó ń yáná. Nígbà náà li olórí àlùfáà bi Jésù léèrè ní ti àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ àti ní ti ẹ̀kọ́ rẹ̀. Jésù dá a lóhùn wí pé, Èmi ti sọ̀rọ̀ ní gbangba fún aráyé. Nígbà gbogbo li èmi ń kọ́ni nínú sínágọ́gù àti ní tẹ́ḿpìlì níbi tí gbogbo àwọn Júù ń péjọ sí, èmi kò sì sọ ohun kan ní ìkọ̀kọ̀. Èéṣe tí ìwọ fi ń bi mí léèrè? Béèrè lọ́wọ́ àwọn tí ó gbọ́ ọ̀rọ̀ mi, ohun tí mo wí fún wọn. Wò ó, àwọn wọ̀nyí mọ ohun tí èmi wí. Bí ó sì ti wí èyí tán, ọ̀kan nínú àwọn òǹṣọ́ tí ó dúró tì í fi ọwọ́ rẹ̀ lu Jésù wí pé, Olórí àlùfáà ni ìwọ ń dá lóhùn bẹ́ẹ̀? Jésù dá a lóhùn wí pé, Bí mo bá sọ̀rọ̀ búburú, jẹ́rìí sí búburú náà, ṣùgbọ́n bí rere bá ní, èéṣe tí ìwọ fi ń lù mí? Nítorí Anna rán an lọ ní dídè sọ́dọ̀ Káífà olórí àlùfáà.
Ṣùgbọ́n Símónì Pétérù dúró, ó sì ń yáná. Nígbà náà ni wọ́n wí fún un pé, Ìwọ pẹ̀lú ha ṣe ọ̀kan nínú àwọn ọmọ ẹ̀yìn rẹ̀? Ó sì sẹ́, ó sì wí pé, Èmi kọ́. Ọ̀kan nínú àwọn ọmọ ọ̀dọ̀ olórí àlùfáà, tí í ṣe ìbátan ẹni tí Pétérù ké etí rẹ̀ sọnù wí pé, Èmi kò ha rí ọ pẹ̀lú rẹ̀ lí àgbàlá? Nítorí náà Pétérù tún sẹ́ lójúkan náà, àkùkọ sì kọ. Nítorí náà wọ́n fa Jésù láti ọ̀dọ̀ Káyáfà lọ sí ibi gbọ̀ngàn ìdájọ́. Ó sì jẹ́ kùtùkùtù òwúrọ̀. Àwọn tìkálára wọn kò wọ inú gbọ̀ngàn ìdájọ́ kí wọn kí ó má ṣe di aláìmọ́, ṣùgbọ́n kí wọn kí ó lè jẹ àsè ìrékọjá. Nítorí náà Pílátù jáde tọ̀ wọ́n lọ, ó sì wí pé, Ẹ̀sùn kí li ẹ̀yin mú wá sí ọkùnrin yìí? Wọ́n sì dáhùn wí fún un pé, Ìbá má ṣe pé ọkùnrin yìí ń hùwà ibi, a kì bá ti fà á lé ọ lọ́wọ́. Nítorí náà Pílátù wí fún wọn pé, Ẹ mú un tìkálára yín, kí ẹ sì ṣe ìdájọ́ rẹ̀ gẹ́gẹ́ bí òfin yín. Nítorí náà li àwọn Júù wí fún un pé, Kò tọ́ fún wa láti pa ẹnikẹ́ni. Kí ọ̀rọ̀ Jésù kí ó lè ṣẹ, èyí tí ó sọ, tí ó ń ṣàpẹẹrẹ irú ikú tí òun ó kú. Nítorí náà Pílátù tún wọ inú gbọ̀ngàn ìdájọ́ lọ, ó sì pe Jésù, ó sì wí fún un pé, Ọba àwọn Júù ni ìwọ í ṣe? Jésù dáhùn pé, Ìwọ sọ èyí fún ara rẹ ni, tàbí àwọn ẹlòmíràn sọ fún ọ nítorí mi? Pílátù dáhùn pé, Èmi ń ṣe Júù bí? Àwọn orílẹ̀-èdè rẹ àti àwọn olórí àlùfáà li ó fà ọ́ lé èmi lọ́wọ́. Kí ni ìwọ ṣe? Jésù dáhùn wípé, Ìjọba mi kì í ṣe ti ayé yìí. Ìbá ṣe pé ìjọba mi ṣe ti ayé yìí, àwọn oníṣẹ́ mi ìbá jà kí a má bàa fi mí lé àwọn Júù lọ́wọ́. Ṣùgbọ́n nísinsìnyí ìjọba mi kì í ṣe láti ìhín lọ. Nítorí náà Pílátù wí fún un pé, Ǹjẹ́ ìwọ ha ṣe ọba bí? Jésù dáhùn wípé, Ìwọ wí pé ọba li èmi ń ṣe. Nítorí èyí li a ṣe bí mi, àti nítorí ìdí èyí ni mo ṣe wá sí ayé, kí èmi kí ó lè jẹ́rìí sí òtítọ́. Olúkúlùkù ẹni tí í ṣe ti òtítọ́ ń gbọ́ ohùn mi. Pílátù wí fún un pé, Kí li òtítọ́? Nígbà tí ó sì ti wí èyí tán, ó tún jáde lọ tọ̀ àwọn Júù lọ. Ó sì wí fún wọn pé, Èmi kò rí ẹ̀ṣẹ̀ kan lọ́wọ́ rẹ̀. Ṣùgbọ́n ẹ̀yin ní àṣà kan pé kí èmi kí ó dá ọ̀kan sílẹ̀ fún yín nígbà àjọ ìrékọjá. Nítorí náà ẹ ha fẹ́ kí èmi kí ó dá ọba àwọn Júù sílẹ̀ fún yín bí? Nítorí náà gbogbo wọn tún kígbe wípé, Kì í ṣe ọkùnrin yìí, bí kò ṣe Bárábà. Ọlọ́ṣà sì ni Bárábà.